Mo kí gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá wa ní gbogbo ibi tẹ́ bá ti ń wò wá. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Ní agbára Ọlọ́run, ajáyé lá má já o, a ní báwọn kú sọ́nà bí èéfín. Ìbànújẹ́ ò ní kángun sílé wa, ẹkún ò ní kángun sílé wa. Ṣẹ́rọ̀ tó wà lẹ́yìn, hey! A máa bọ́ lọ́wọ́ àwọn ẹni bí èèyàn, a máa bọ́ lọ́wọ́ àwọn ìkà èèyàn, a máa bọ́ lọ́wọ́ àwọn kẹ́ni mà ní èèyàn. Ṣe rí gbogbo ohun tó wà lẹ̀, ó wà lọ́wọ́ èmi àti gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Tó bá jẹ́ tòótọ́ la nífẹ̀ẹ́ ìran wa, tó bá jẹ́ tòótọ́ la fẹ́ kí ìran wa bọ́ lóko ẹrú, ẹ jẹ́ ká ké lóhùn yáyá sókè. Ẹ jẹ́ kí gbogbo wa jọ pa ohùn pọ̀. Bí arúgbó ṣe ń ké, tí àwọn tí ò ṣarúgbó ń ké, kí àwa youth náà ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá. This is the time fún wa láti pariwo dáadáa lé àwọn people yìí lórí náà. Ẹ̀yin náà, ẹ̀yin èèyàn mi, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ bá mi ká lọ nínú fídíò tí mo fẹ́ play fún yìí. Ẹ wá lọ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ níbẹ̀. Ẹ tún wá lọ kẹ́kọ̀ọ́, kó ní kálukú lè mọ ibi tó ti máa so ṣòkòtò ẹ̀, kó ní kálukú lè mọ ibi tó ti máa mú títí ẹ̀, because tí a bá dákẹ́, tara wa bá wa dákẹ́. Ẹ wà tọdún yìí tá a ti ń fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí, ìjà rí solution, ìjà bọ́m̀bẹ̀, ìjà alátúnṣe kankan, gbogbo ẹ̀ náà omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni tìkọ̀ náà ló ń bọ́ sí. Kó bá máa wá continue báyìí, àfi kí gbogbo àṣẹ kí ni ká gbóhùn sókè. Olódùmarè á sì fún wa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, Lady K Ìfẹ́ Olúwa Show lórúkọ ti tèmi, the baby of Yorùbá Nation. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ẹ máa bá mi ká lọ, kẹ́ wá lọ fetí gbọ́ ìyàwó ọ̀rọ̀. Ẹ ṣeun gan o. Ojú tẹ́ fi wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ jẹ́ àjọdélé ńlá. Ẹ ṣé.
Tí ń sọ fún wọn wípé àwọn máa ṣí dam àwọn o, kí Nàìjíríà kó ensure báwọn ṣe kínní, àwọn ṣe kejì, àwọn ṣe ìkẹta, tí ò ní mú omi yìí kó yalé, kó ba nǹkan jẹ́, kó gbé àwọn èèyàn lọ, kó gbélé lọ. Ṣùgbọ́n ṣọ́ṣe wọn ò dáhùn. Gbogbo àwọn olówó wọn wà ń bẹ̀, wọ́n mọ̀ pé tí kinní bá ṣẹlẹ̀, àwọn mẹ̀kúnnù tó jẹ́ ọmọ ọmọ Fúlàní àtàwùsá ń bẹ̀ níyà yìí máa jẹ wọ́n pa pínrín jẹ. Ṣùgbọ́n dẹ̀ ti mọ̀ pé tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ọrùn ta ló máa dá sí? Arọ ni wọ́n, afọ́jú ni wọ́n, elétí dídi ni wọ́n, ìkà ènìyàn ni wọ́n. Wọn ò kọ̀ kí àyílà má di ọ̀sán. Ṣé bẹ́ẹ̀ rí gbogbo àwọn ọmọ wọn tó sọ di àlìmájìrì, táwọn ń live ayé fàmílétè kí n tutọ́, nítorí pé arọ wa ni wọ́n, afọ́jú ni wọ́n. Tó bá dáràn àbí tọ́ràn bá dé sí wọn, orí ìta lẹ́rù kan ń da sí? Orí ìta ló ń da sí? Orí ẹ̀yìn southerners. Nígbà tó délẹ̀ ń sìn, ṣe rí bá ṣe ń dáwọ́ fún wọn, tá à ń kówó fún wọn ní gbogbo owó igbó, ní gbogbo owó tí wọ́n ti kó mì, táwọn olórí wọn ti kó mì, àwọn dàgógò nàgógò, àwọn dábò, àwọn sultan ni wọn, níbo ló kó gbogbo owó yẹn sí? Àwọn ẹ̀mí àwọn, ṣé wọn ò mọ̀ yí pé irú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀, ó yẹ káwọn dìde ni? Mi ò rí wọn kọ́ dìde. Àwọn èèyàn ló ń gbé èèyàn. Níbo ni emergency rescue wọn wà? Tí gbogbo ẹ̀ bá ti ṣẹlẹ̀, wọ́n ti expect federal government. Tálẹ̀ rò pé ó jẹ́ federal government àwọn Fúlàní yìí? Ẹ̀yin southerner ni. Gbogbo owó yín tó ń rí ní south, wọ́n á tún wá shift ẹ̀ lọ́bẹ̀. Àwọn olówó wọn, olórí burúkú, àwọn ẹni ìyà, ẹni òfò. Wọ́n fẹ́ ra plane, wọ́n fẹ́ ra yacht, ṣùgbọ́n wọn ò fẹ́ kí education kó take place. Èyí tó education tó tún take place ní south, wọ́n tún bà yé ẹ̀jẹ̀. Wọn ò sanwó fún tíṣà, wọn ò sanwó fún ọ̀hún tún school ṣe, torí pé wọ́n fẹ́ sọ ẹ̀yin southerners. Ẹ gbọ́ mi dáadáa, Fúlàní ò kí àkí gbogbo àwọn ọmọ yín má lọ sílé ìwé, kó má ṣe oríire, as long as táwọn bá ti ní power. Power, domination and control ní Fúlàní ń ṣe. Nítorí náà lọ́n ṣe sọ pé ẹ̀yin Yorùbá ẹ̀, àwọn ò ní gbà kẹ́ lọ, torí pé wọ́n fẹ́ sọwọ́ yín kodò, wọ́n fẹ́ sọ ọwọ́ yín délẹ̀, wọ́n fẹ́ sọ yín di àlìmájìrì. Wọ́n ṣe sọ àwọn ọmọ wọn dì. Ọlọ́run ò dẹ̀ nígbà fún wọn, torí Ọlọ́run ò dá wa lólórí burúkú, kò dá wa ní má ṣàǹfààní, kò ṣe wá ní àlìmájìrì. Ọmọ ológo ni wá, ọmọ ẹlẹ́yẹ ni wá.
Àwa ló fi ń gbàdúrà fún ọmọ lórílẹ̀‐èdè ayé pé àwọn ọmọ Yorùbá yìí, kò síbi tá ti bára wa, a máa excel ni. Èmi gan tẹ rí, school cert ni mo gbé dé Amẹ́ríkà. Mo ti ní doctorate degree. Kì í ṣe pé easy. Mo fọ gutter dánwò, mo ṣiṣẹ́ lọ́tẹ́ẹ̀lì tí mo ń clean. Tó bá dàbí irọ́, màá fún yín ní gbogbo ibi tí mo ti ṣiṣẹ́. Mo ta pizza dánwò as clerk. Mi ò dẹ̀ ṣerú ẹ̀ Nàìjíríà kí n tó wá sí Amẹ́ríkà o. Ṣùgbọ́n ńgbà tí mo mọ ibi tí mò ń lọ, tí mo mọ ohun tí mò ń fẹ́, apple ẹyọ kan ni máa ń jẹ èdè. Mo dẹ̀ máa ń rìn. Bàbá mi ní mọ́tò, ìyá mi ní mọ́tò, gbogbo ẹ̀ la ní. Mi ń ṣọmọ, èmi náà ń ṣọmọ lòṣì. Àwọn ẹbí mi, wọ́n rí jẹ, wọ́n rí mu. Ṣùgbọ́n ńgbà tí mo dé Amẹ́ríkà, mo mọ nǹkan tó ń pè ní suffering, ní perseverance, ní resilience, but being focused. I was focused. Tí n bá wà níléèwé, ní classroom, kò sí bàbá lẹ́ni tó lè disturb mi. N bá ti gbọ́ nǹkan tí teacher sọ, ibi tí mo gbọ́ mọ́ nìyẹn. Mi ì tún ní opportunity láti kàwé. Iṣẹ́ ni mo ń lọ ṣe. Ìdí exam ni mo ti máa mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú mi, tí máa gba A àbí B. Àwọn Fúlàní yìí, àwọn olówó wọn, àwọn ìdímì ṣé báwọn Ango Abdullahi, Ango Abdullahi, professor ni. Kí ló ṣe tí ò pàrokò fún wọn pé kán jẹ́ kí gbogbo àwọn ọmọ wọn lọ léèwé, kán tiẹ̀ jẹ́ ká sinmi, kán yé gbé ẹsẹ̀ lórí ọrùn wa? Wọn ò wá kàwé nìyẹn. Gbogbo owó tó fi ń bọ́ wọn, níbo lẹ rò pé wọ́n ti ń rí? Àwọn ò mind káwọn ọmọ tí wọ́n jẹ́ máa jìrì but wọ́n tó wá fẹ́ sọ àwa ta lógo, ta lẹ́yẹ, ta fẹ́ kàwé, wọ́n bastardize iléèwé fún wa. Wọ́n bastardize iléèwé. Àwọn ọmọ wa ò lè kàwé pẹ̀lú rọrùn, àfi kó máa san millions millions fáwọn private school olórí burúkú. Àwọn olórí burúkú tó dé private school lẹ́tẹ́ nìkan kan ò lè lọ, àfọmọ ọmọ jàgùdà, ọmọ armed robber, ọmọ kidnappers ló ń lọ iléèwé wọn. Ẹ̀yin ará mi tẹ́ jẹ́ ọmọ Yorùbá ògidì, ẹ jẹ́ ká kórí wá pé káyé ṣe yànfùyànfùn, yàlàyàlà, kálẹ̀ rẹ pé mẹ́wàá ti ṣẹlẹ̀ sí wa, mẹ́wàá ó ti ṣẹlẹ̀ sí wa. Tẹ́ bá fẹ́ ká gbọ́, tá bá fẹ́ ká gbà, gbẹ̀yìn ló ń jójó lóko àṣekínní kan mọ́ ṣe ń pa òwe. Tá a bá bọ́, tí wàá bá wa. Tí a bá gbà, ohun tó ń jáde kì í ṣe lẹ́nu èmi nìkan o, kí má lẹ́nu ìyá Làwálì yìí gbọ́rọ̀. Ṣùgbọ́n ohun tí mò ń rí, tí ọ̀pọ̀ nu wa bá rí, ẹ fẹ́ fún jù mí lọ. Wọ́n fẹ́ sọ wá dolòṣì kalẹ̀, sọ wá di tó yẹ pé tí àwa gan ò bá ṣọ́ra ṣe, Ghana láti máa lọ tọrọ oúnjẹ jẹ. N tó fẹ́ ṣe nìyẹn, ká di ẹrú, ká fìlúlẹ̀ fún wọn, kán gbòkìtì, kán gbọ́ Oǹdó. Wọ́n ti kó sínú gbogbogbò wa. Wọ́n ń supply àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Fúlàní tó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Wọ́n ń supply wọn lóúnjẹ nínú igbó tiwa pẹ̀lú helicopter. Ṣe gbọ́rù yẹn rí? Wọ́n ń supply àwọn Boko Haram, àwọn ajínigbé abánisùn pẹ̀lú ipá. Wọ́n lẹ́ni tó ń support wọn. Oní tó ń support wọn wá ń gbé oúnjẹ, ó ń sọ oúnjẹ kalẹ̀ sínú igbó tàwọn ọmọ Yorùbá. Ṣe ni pé mẹ́wàá ti bá wa, mẹ́wàá ti ṣe wá, adẹ̀wà ń bẹ alájú wa. Ẹ̀yin lọ́balọ́ba, lẹ́yìn ìga yín, lẹ́yìn ààfin yín, ló ń wa góòlù, ló ń wa àlùmọ́nì tí àwọn tó tí ò ní ìdá mẹ́wàá ẹ̀ tó fi ń tún ìlú wọn ṣe. Ní Lebanese ṣe ń wà, ní Chinese ń wà, ní Fúlàní náà ń wà. Adákẹ́ àwọn ò à ń ṣe bí tọrọ àtẹ̀pìn ni tiwa ti bá wa. Tàbá wa ní bẹ́ẹ̀ ṣe fẹ́ dákẹ́ bí omi àmù nìyí, bí ọbẹ̀ inú ìṣàsùn rèé, a máa jẹ kólóbónú ìyá ni o. Ẹ gbà nǹkan tí mo wí fún yín. Tá a bá fẹ́ kí ìran Yorùbá tá à ń pariwo yìí kó lọ títí ayérayé, ìran yìí ti wà over six, mi ò mọ̀gbà náà, but in the sixth century láti wà ní Yorùbá ti wà, nítorí a ní empire tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀yọ́ dynasty, Ọ̀yọ́ empire ó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di Ọ̀yọ́ Ilé Ifẹ̀ or whatever, but a ti wà kí Fúlàní tó kó orí burúkú ẹ̀ wá. A ti wà kí amalgamation Kó tó so irun wájú pọ̀ mọ́ tìpàkọ́. Àti wà kí Boko Haram tó wọlé wá bá wa. Ìgbàkúgbà ara àgbàkúgbà táwa Yorùbá gbà nìyẹn. Wọ́n máa ń sọ pé Èkó gbàgbàkúgbà, ó ti kọ́ ara oko dé. Kì í ṣe ara oko nìkan la kó wọlé o. Àti kó àwọn apààyàn, àwọn amúnisìn, àwọn ajẹmúnilọ́wọ́ dání, àwọn ajẹkẹ́nimáyò, àwọn asọrunwájú pọ̀ mọ́ tìpàkọ́, àti gbà wọ́n láyè. Gbogbo àwọn tá a gbà ní security guards, tá a gbà wọ́n àti ọmọ ọ̀dọ̀ and cleaner, àwọn ló ń gbébọn sí wa lórí nsìn tó ń gba gbogbo dúkìá lọ́wọ́ wa. Àwa tí wọ́n lọ lórí aláìmọ̀kòmọ̀kòtọ́. Bàbá Tinubu, àánú yín ṣe mí, àánú yín ṣe mí, nítorí nǹkan tá àánú mi ń dẹ̀ ṣe mí ni pé ká ní pé ẹ̀yin lẹ dálé ayé, màá ní bọ́ bá ṣe wùn yín ní kẹ́ ṣe ṣe, ṣùgbọ́n ẹ̀yin kọ́ lẹ dá. Ẹ kàn jẹ́ one person out of 8.2 billion tọ́lọ́run dá sílé ayé ni. Tí ẹ bá wá kọ̀, tẹ fẹ́ kọ̀ dé ìmọ̀ṣe sí Ọlọ́run, tẹ rí gbogbo ohun tó ń lọ ní ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ bí àwọn ọmọ Yorùbá ṣe ń pariwo fún yín pé a fẹ́ lọ, Ọlọ́run lòun ti pin. Tẹ kọ etí àṣàkẹ́, etí gígé, etí dídi, wọ́n ti fi òwò elépo pupa dín yín létí, wọ́n ti di blanket bojú yín, ẹ ríran ọ̀kẹ́ ríran kẹ́ pretend pé ẹ rí. Oníyà yín ló máa jẹ́ yí tójú. Bàbá Tinubu, ẹ ti dé orí àpèrè tó pé tẹ bá kúrò lórí àpèrè yẹn, tí ò bá jẹ́ RIP, ordinary human being náà lè máa jẹ́ pẹ̀lú gbogbo billions and trillions tẹ ti jí kó pamọ́. Tẹ bá tiẹ̀ tọ́lọ́run bá gbà fún yín, tí ẹ bá lo ọdún 8 lórí àpèrè as president, ẹ lè lò pẹ̀lú ìlera, torí gbogbo forces tó ń jáde lọ́tún lọ́sì, níwájú, lẹ́yìn, lókè, nísàlẹ̀, gbogbo wọn ló máa onslaught yín, wọ́n máa bá yín fà. Ẹ̀yin gan, gbogbo agbára tẹ bá ní kẹ lọ sẹ̀mí ò ní kẹ má sá o, ṣùgbọ́n ẹ lè lágbára títí kẹ lágbára jọ Ọlọ́run tó dá yín lọ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tá a pè ní Yorùbá, lẹ́kọ̀ọ́ ni o, Ọ̀ṣun ni o, Oǹdó ni o, Èkìtì ni o, Kwara ni o, Kogi ni, tí ọmọ Yorùbá wà ń bẹ̀, ìyà ń jẹ wá lọ steadily, ó ń jẹ wá lọ pàṣẹpàṣẹ, ó ń jẹ wá lọ lójú dọ́sìn. Fúlàní ń gbé wa pa láàárọ̀, ó ń gbé wa pa lọ́sàn-án, ó fẹ́ máa fi wá ṣe tìǹkó, ó ń fi wá ṣe súyà lálẹ́, because kì í ṣe ẹ̀jẹ̀ nìkan ni Fúlàní mu, oúnjẹ ara ènìyàn. Ṣe rí ọmọ 25 tó ní tó ń bá pa, tó ń bá gbé victim òun, tó ń bá lówó, tó ń bá pa wọ́n tán, òun ò kì í jẹ́ kán waste, òun máa mu ẹ̀jẹ̀ wọn ni. Ẹ rí torí wọ́n gbé jáde, ẹ rí abẹ́ rí. Tí disaster bá wá ṣẹlẹ̀, gbogbo owó tó yẹ ká ti fi ṣe nǹkan dáadáa, nǹkan gidi, ẹ máa fi ṣe collateral damage. Bàbá Tinubu, ṣé bó ṣe ń rọrùn lé ayé nìyẹn? Ìgbà tí bàbá wọn Buhari wà ń bẹ̀, kẹ́ ẹ tó wọ ọbẹ̀ náà ti ń sọ fún wọn pé ní Cameroon ti ń sọ fún wọn pé òun máa ṣí dam. Ṣé maintenance wà? Ṣé wọ́n ṣe maintenance lọ́dọ̀ tiwa tí òfin ní múmú dam yẹn kó mu yẹn ṣe yanturu sí wa? Ó wá yanturu tán, ẹ wá ń dáwó, ẹ ń kẹ́sẹ̀ òsì méjì, ẹ ń lọ kí wọn. Níbo làwọn governors wọn wà? Níbo làwọn olówó wọn wà? Níbo làwọn emir wọn wà? Àwọn Dasuki of Sokoto wọn, níbo ló wà? Níbo làwọn Nagogo wọn wà? Níbo ni gbogbo àwọn emir wọn wà? Wọ́n dákẹ́ ń pèrè jẹ. Wọ́n ti mọ̀ pé arọ làwọn, táwọn bá dáràn, ọrùn ẹ̀yin ọmọ Yorùbá àti Ìgbò náà ló máa dá sí. Ẹ̀yin lẹ mọṣẹ́ ṣe, ẹ̀yin lẹ lápá arin, alápá ke ni wọ́n. Ẹnu mi gbà o, alápá ke ni wọ́n. Kọ́ máa yan fáńdáfáńdá, kọ́ máa fìbọn gbá yín lórí, kọ́ máa kidnap àwọn ọmọ yín, kọ́ máa pa àwọn àgbẹ̀ yín, ń tọ́mọ̀ nìyẹn. Ṣùgbọ́n èyí tí mo tún wá fẹ́ sọ láàárọ̀, tí mo fẹ́ jí orí èèyàn ọmọ Yorùbá sí, tó ló dàbẹ́ ni pé nígbà míì a kì í rorí bá ṣe yẹ ká máa rorí o. It's not an insult. A ti wà too permissive. Bí a gentility ni, I don't know. Bí a compromise ni, it may be. Ṣùgbọ́n mi ò like bá ṣe ń ṣe ní ẹ̀kọ̀ọ̀kan.
Ìlú ni bàbá Tinubu wà nígbà tí àwọn herdsmen tí wọ́n lọ pa Dr. Aborode ní Ìgàngán. Dr. Aborode, dókítà ni, is a doctor. Germany ló ti kàwé, ó ti lò bí 20 ọdún bẹ́ẹ̀. Ó wá wá sí Ìgàngán bí Ìbàràpá dẹ̀ ní lọ́yọ̀ọ́. Ó wá dá farm sílẹ̀. Nígbà tó dá farm sílẹ̀, 200 people ló ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, ló ń fún lóúnjẹ, ló ń bọ́ wọn, táwọn náà fi ń bọ́ ilé wọn. 200 èèyàn kan nìyẹn. Bàbá Tinubu, business wo lẹ dálẹ̀? Company wo lẹ dálẹ̀ tágbèrán 200 síbẹ̀? Tẹ bá dá company lẹ́yìn kan àbẹ́ èèyàn méjì ló ń rọ̀nù ẹ̀, lẹ́ ń gba 230 million ní toll gate a month. Bàbá Tinubu, Dr. Aborode, àwọn herdsmen náà pa arákùnrin yìí. Wọ́n ṣá lórí nítorí pé ó sọ pé kán yé fi màálùú wọn jẹ oko. Ó tún lọ fẹjọ́ wọn sùn baálẹ̀ o. Kì í ṣe pé ó take any law into his own hand. Ó lọ fẹjọ́ wọn sùn, wọ́n pàdé ẹ̀ lọ́nà, wọ́n pa. Látijọ́ tí Dr. Aborode ti wá kú, èwo nù yín lẹ lọ continue pẹ̀lú oko tó dá? Èwo nù yín lẹ gba àwọn 200 yẹn padà síbi iṣẹ́ ẹ̀ pé kán máa ṣiṣẹ́, kán lè ráyè bọ́ family wọn? Èló lẹ fún wọn? Àwa wí tán, like father like son. Ọmọ yìí ń ṣe yìí kò rí yẹn o. Kó lọ fún wọn ní, kó tiẹ̀ má fún wọn ní 500 million, kó lọ fún wọn ní 1 million. Kó lọ fún ìyàwó Dr. Aborode, kó lọ fún ní 1 million pé kó fi tún díẹ̀ ṣe nínú ìgbésílẹ̀ ayé ẹ̀ tí ọkọ ẹ̀ ò lè supply mọ́. Àárí kó ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá Tinubu gan-an, ẹ lọ commiserate, ẹ̀ jáde, ẹ̀sán kankan, ẹ pa pínrín jẹ, kò kàn yín. Ṣebí kì í ṣe Ṣèyí náà pa? Ṣebí kì í ṣe Fọláṣadé náà pa? Ọmọ ọlọ́mọ náà pa. Ẹ dìde kẹ́ ṣe nǹkan kan. Bàbá Tinubu, ọmọ yín ò dìde kó ṣe nǹkan kan, ìyàwó yín ò dìde kó ṣe nǹkan kan. Apá abiyamọ onínàkúnà, ọmọ onínàkúnà, prodigal daughter tẹ gbé sílé àsìyàwó tó náwó bí ẹlẹ́dàá, bẹni pé bàbá ńlá bàbá ẹ̀ ló ṣiṣẹ́ owó yẹn síbẹ̀. Ṣé kò lọ wo àwọn ìlú tí orí wọn pé, kó rí nǹkan tí àwọn ìyàwó wọn ń ṣe? Ó má nkárá ṣákísà là ń wọ̀ tó fẹ́ dá nkárá, nkárá ló máa sọ wá pọ̀. Àǹkárá yẹn ló máa fi ṣòkè ẹ̀. Nígbà tó bá sọ ìgùn àǹkárá bíi méjì pọ̀, òun ló máa fi bind ìyàwó yìí, ló máa sọ sọnù. Fúlàní tẹ̀yìn ń gbè lẹ́yìn yẹn, ẹ máa regret ẹ, bàbá Tinubu. Fúlàní tẹ́ ẹ pọ̀n sẹ́yìn bí ọmọ ìyá yín, wọ́n máa dójú tì yín, wọ́n máa fojú ọlá yín gbolẹ̀, wọ́n máa ṣe yín búṣubùṣu báṣubàṣu bó ṣe ń ṣe àwọn ọmọ Yorùbá. Wọ́n máa gbẹ̀yìn, wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún yín. Tọ́wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún yín, wọ́n á ṣe fún ọmọ yín. Bọ́n ṣe bẹ́ẹ̀ fún ọmọ yín, wọ́n á ṣe fún àwọn ìbátan yín. Ojú yẹn wájà. Arótilé Tọ́pẹ́ Arótilé, kọ́lọ́n kó dẹlẹ̀ fún ọmọ yẹn lọ́rùn. 24-year-old expert, ọmọ 24, ọmọ ọdún 24, ó ti di pilot, combat pilot or whatever you want to call this girl. Ó ń pa àwọn ọmọ Boko Haram tó bá fly plane yẹn. Arótilé, ọmọ àpárá kan máa sí nǹkan kan nù yín tẹ́ máa dìde, ẹ máa sọ̀rọ̀ ẹ l'accident ni tẹ́tí ọkọ̀ straight. Gbogbo ẹ̀yin alágbára, ẹ mú ọmọ ọlọ́mọ balẹ̀, ẹ ṣẹ̀mí ẹ̀ légbodò, ẹ da ìyá àti bàbá ẹ̀ sínú ọ̀fọ̀. Bàbá Tinubu, níbo lẹ wà? Ǹjẹ́ ẹ̀yin dìde ẹ sọ̀rọ̀? Ǹjẹ́ ẹ lọ́bẹ̀ kẹ́ lọ kí ìyá Arótilé àbẹ ẹ tí di president ń gbà yẹn o? Ǹjẹ́ ẹ lọ as bàbá ẹ tí ẹ ń ṣe bàbá ọmọdé yìí, grandfather lè máa jẹ́? Ǹjẹ́ dìde kẹ́ lọ kẹ́tì ẹ̀kan lọ sọ̀rọ̀ tùnú ìdùnnú sí àwọn òbí ẹ̀? Ǹjẹ́ lọ́bẹ̀ kẹ́ lọ fún ìyá àbí bàbá ẹ̀ ní 10,000? Ǹjẹ́ Ṣèyí yín, ọmọ tẹ́tí pọ̀ ẹ̀jẹ̀ funfun, Àti dúdú àti pupa tẹ́tí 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 pọ́n sígbà yẹ. It's just as wicked and mean and nasty as you are. Àfi ibi tí wọ́n bá fẹ́ gba, tó ti fẹ́ gba thank you, ibẹ̀ ló ń ṣe oore sí. Ṣọmọ yín dìde, but àwọn tó ń pòwe ló sọ pé an apple does not fall far from the tree. Ẹ̀yin lẹ bí ọmọ ṣe yín ẹ̀ ń tòótọ́. Ó fi ìwà kà kẹ́ni má ní àìníbẹ̀rù Ọlọ́run, àìláàánú lójú, ó fi jọ yín. Ọmọ yín ni, ó ti mú DNA yín. Ìka ọmọ ni, aláìníbẹ̀rù ọmọ ni, aláìnípayá Ọlọ́run ọmọ ni, ṣùgbọ́n ọmọ yín ni, ọmọ yín ni. DNA yín ló mú, DNA of wickedness, wickedness. Kò rí ìyá ilé ìyá rọtílé lọ, ṣùgbọ́n fẹ́ lọ síbi tó tí Arise News, Channels News ti máa gbé ọmọ Tinubu lọ dáwó, ọmọ bàbá olówó. Níbo ló ti rí 500 million? Ṣé bá ro owó tẹ̀yìn náà jí ni? Iṣẹ́ mélòó lẹ ṣe, bàbá Tinubu, láti ìgbà tẹ́ ti kúrò l'Amẹ́ríkà? Torí ẹ̀ ń sọ fún wa pé ẹ̀ ní ìdówó wa. Níbo lẹ ti rówó? Business wo lẹ ṣe l'Amẹ́ríkà? Gbogbo àwọn tó mọ̀ yín pé business drug lẹ ń ṣe, you are a drug baron. Ẹnu mi gbà, bàbá Tinubu, ń tẹ́ bá fẹ́ ṣe ni kẹ́ wá ṣe. Ẹ̀ ń traffic ní drug ni. Nítorí náà l'Amẹ́ríkà ṣe seize $466,000 instead kẹ́ fi lọ sẹ́wọ̀n, wọ́n gbà náà seize lọ́wọ́ yín. Ìyẹn ò ń ṣe news, ó wà lórí íńtánẹ́ẹ̀tì. Bàbá Tinubu, ẹ ń ṣe good example o fún ọmọ Yorùbá o. Ẹ lè jára wa, ìyẹn tẹ bá jára wa tí kì í ṣe àtọ̀ Fúlàní náà fi dá yín. Adójútì ni yín. Ìyẹn kò sí bẹ́ẹ̀ ṣe lè lówó tẹ lọ́lá tó. Ìyá tó bá ní Ọlọ́run, bàbá tó bá mọ Ọlọ́run, kò ní fi yín gbàdúrà pé kí ọmọ òun kó rí bí tiyín. Adójútì yín, ẹni èṣù ni yín. Mi ò rí yín ká lọ sọ́dọ̀ Abọ́rọ̀dé o. Ẹ reinstate àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ Abọ́rọ̀dé kó tó kú, kí Boko Haram, kí herdsmen tó pa. Àmọ́ lẹ́nìí bí ẹ oko Dr. Aborode ó sì wà ní Ìbàràpá. Ìbàràpá náà lọ́lọ́ lọ́n tún lọ pa bíi 20 people. Ìbàràpá náà ní Ṣèyí Mákindé ti ń sọ fún wọn pé kò sí ìtọ́kàn Ìgbòho, kó gbẹ́nu ẹ̀ dákẹ́. Ó dìgbà tí àwọn Fúlàní bá gbé, àbí tó gbé ọmọ ẹ̀, àbí tó gbé ìyàwó ẹ̀, kójú ẹ̀ tó là, torí ojú ẹ̀ tí là ń ṣe, orí ẹ̀ ò tí ì pé. Ìgbòho tó sọ pé kó gbẹ́nu dákẹ́, òun náà ló lọ bá gba éèdì ẹ̀ kalẹ̀ o. Bulletproof ẹ̀ wọ́n ti gbé o. Wọ́n ń pàrokò fún ni, wọ́n sọ fún pé àwọn mẹ́yẹ bọ̀ lápò, àwọn ò tí ì dé, àwọn ń bọ̀ lọ́nà. Gbogbo ẹ̀yin, ẹ wojú mi, ọmọ aláṣẹ ni mí, tí n bá sọ̀rọ̀ àṣẹ ti gùn. Gbogbo ẹ̀yin olówó ni o, ọlọ́lá ni o, politicians ni o, alágbára ni o, lọ́balọ́ba, níjòyè níjòyè, tẹ́ jẹ́ Yorùbá ní sọ ti other nations, other tongues or tribe, tẹ́ láwọn ọmọ Yorùbá ò ní lọ. Mo ṣẹ̀ṣẹ̀ jí láàárọ̀ ni òṣèré bójú mi ṣe rí. I'm at peace, kò sí kò mí ò ní wàhálà. Amẹ́ríkà ni mo wà. Bí ṣe jókòó yìí, mi ò ṣiṣẹ́, ṣùgbọ́n lóṣooṣù ₦1,000,848 ló ń kó lé mi lọ́wọ́. Mi ṣiṣẹ́, mo dẹ̀ ti ń gbà láti bí ọdún 3 sí 4, but kó tó dìgbà yẹn, nígbà tí mo sick, àwọn náà fún mi lówó, mi ò ṣiṣẹ́. Owó ìpápánu lóṣooṣù, 167,000 ló ń fún mi. Lẹ́yìn tó tún wá fún mi níyẹn tán, ìjẹta oníjẹta wọ́n tún fún mi lánàá that one kí n máa lọ fi róúnjẹ sílé. Anyway, ní ìtí owó ti di 1,600 yìí, bí a máa sọ pé wọ́n fún mi ní bí 450,000 kí n máa lọ fi róúnjẹ lóṣù. Mo ṣẹ̀ṣẹ̀ gbà á ní níjẹta ni o, níjẹta. Ìlú kan nìyẹn o. Bí Amẹ́ríkà ṣe lè burú tó, ebi ò lè pa ẹ́. Ebi ń pa ojúlówó ọmọ Yorùbá. Jagaban ó dẹ̀ pé rẹ̀ ní Yorùbá. Ebi ń pa ojúlówó ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Ẹ̀pà pínrín jẹ, epo di 1,000 torí pé ẹ̀yin tẹjọ́ ń ṣe rọ̀bì epo, tẹjọ́ ń gbé mu, tẹjọ́ ń jí mu, ẹ fẹ́ fi dalẹ̀ ayé rú. Ẹ̀yin fún ara yín, bàbá Jagaban, ìwọ fún ara ẹ, ẹni ọ̀nà ní 17 oil depot or oil well àbí oil tank, ẹ̀yin fún ara yín 17. Ṣé fẹ́ lọ fún wọn lọ epo mu ní heaven ni àbí hell? Ẹ fẹ́ lọ da epo yín sínú hell kó lè máa jó fẹlẹfẹlẹ. Ibẹ̀ náà lẹ́yìn náà máa gbẹ̀yìn sí. Tí wọ́n bá sọ fún yín, ìwà tẹ́ ń bá lọ yìí, bí epo yẹn tiẹ̀ tẹ̀lé yín kí hell lè jó, kó lè gbóná fẹlifẹli, kó lè máa jó láúláú. Torí tẹ́ ń bá lọ yìí, bákan méjì ni hell lè máa end sí. Ìkà ní bàbá Tinubu. Ìkà, ìkà dẹ̀ máa ń kọ oníkà ni. Ládùrú gbogbo mọ́kùmọ́kùn, yánmọ́yánmọ́, rádaràda, rédèrèdè tí Fúlàní ń ṣe lórí ilẹ̀ àwa Yorùbá, lóńdó ni, lẹ́kìtì ní, lọ́yọ̀ọ́ ni, wọ́n ń wọnú church, wọ́n ń lọ pa èèyàn, wọ́n ń wọ mọ́ṣáláṣí, wọ́n ń lọ pa èèyàn. Ṣé bọ́ ní màlẹ́ làwọn, wọ́n tún pa ìmàlẹ́ ẹgbẹ́ wọn. Ntẹ́yìn gan ò mọ̀, bàbá Tinubu, ni pé bẹ́ẹ̀ ṣe jẹ́ ìmàle tẹ́lẹ̀ pé ayé ìmàle, tẹ́ ń lọ sí múra, tẹ́ ń lọ sí Mẹ́kà, Fúlàní ò recognize yín o, àsìmàlẹ́ o. Wọ́n ní káfìrí ni yín. Àwọn tó ń fi ìbẹ́ gbé orí èèyàn, tó ń fi ọ̀bẹ gbé oyún jáde, àwọn ní ìmàle, àwọn dẹ̀lẹ́ ń tẹ̀lé. Ẹ̀rí gbogbo orí yín, borí yín ṣe pé àwọn ọmọ tó tẹ́ pé ìwà wọn ò yàtọ̀ sí ti Saudi Arabia. Tó bá ti ṣèkan bẹ́yàn lórí ni wọ́n ń pa èèyàn bẹ́ẹ̀ tó ń padìyẹ. Àwọn lẹ́fẹ́ tẹ̀lé. Ẹ jẹ́ bàbá láyà, ẹ gbà pé kò sí pé ayé yìí kọ́ lè máa jù sí o. Ẹ máa lọ báwọn bàbá ńlá bàbá yín ṣe lọ, bóyá hell lè máa end up sí, kẹ́ bẹ̀rẹ̀ sí ní figure it out, torí ìwà yóò jọ ìwà tí Ọlọ́run fẹ́ rí ní agbègbè. Ṣèyí wá dìde, ó wá kó 500 million, ó kó lọ fún wọn ní Maiduguri. Ìyà ń jẹ wọ́n láàrin Èkó, ìyà ń jẹ wọ́n lọ́ṣun, ìyà ń jẹ wọ́n ní lóńdó. Wọ́n ti pa èèyàn 51 sínú chọ́ọ̀chì. Ṣèyí ọmọ yóò rí ìkọ̀kọ̀ ṣe ń bẹ̀. Ẹ̀yin gan alára ẹlẹ́lọ fún 125 million. Ṣé 25 million tẹnikọ́ba kó máa pín lé wọn lọ́wọ́? Ìyẹn ni pé ẹ ṣe favour. Ọmọ yín wá dìde, olódò àwọn Fúlàní lòún fẹ́ náwó tòun sí. Fúlàní ló máa yanjú ọmọ yín gan alára. Fúlàní tó fẹ́ bá ṣe yẹn, tó fẹ́ kọ́ mọ̀ òun yẹn, tí ò fẹ́ gba thank you lọ́wọ́ àwọn Yorùbá ẹgbẹ́, Fúlàní ló máa yanjú ọmọ yín. Ẹ lọ kọ sílẹ̀. Fúlàní lẹ fẹ́ kí ọmọ yín kó máa lọ yan fáńdáfáńdá níwájú wọn. Wọ́n máa fi ṣe súyà gbẹ̀yìn ni. Ṣèyí ò yàngì jù láti lọ́gbọ́n lórí o. Tó bá jẹ́ kí ìwà bàbá ẹ̀ kó permeate sínú ayé ẹ̀, you are going down the drain like him. Tí ò bá yára ẹ ní brain ní stage tó wà yìí, kó tètè mọ Ọlọ́run fún Ọlọ́run, kó pàkíyèsí sí àwọn ìwà búburú tí bàbá ẹ̀ ń ṣe, kó depart from that part, destruction ló máa bá ẹ. Wàá jọ ọmọ mi lọ díẹ̀ bọ̀ tí n bá wà láyé, tí.
Tí ọmọ mi bá wúrú ìwà tí ó wù, màá yẹ èèyàn kan bá mi nà tinú tẹ̀yìn bí orí ẹ̀ pé wá, orí ẹ̀ ò pé o ti ṣe yìí. Bolúwa ṣe ìbádé ṣe yìí náà sọ ẹ, orí ẹ̀ ò pé o. Ìwọ kó 500 million, olóòfẹ́ lọ fi help wọn. Gbogbo owó táwọn Fúlàní ti jí àti àwọn olówó wọn àti ẹ̀mí àwọn, níbo ló kó sí? Gbogbo ẹ̀ là ń rí inú tẹlifíṣọ̀n. Mi rí Ndímì kó dìde, mi rí Professor Ango Abdullahi kan kó àwọn team of experts kan kó lọ́bẹ̀ kan máa lọ ṣe. But United Nations á fún yín lówó. Ṣé wọ́n ti mọ̀ pé half of Nigeria wọn làwọn ní? Wọ́n á help yín, á help yín, wọ́n á sokùn mọ́ yín lọ́rùn, wọ́n á máa fa wà. Ṣé bí nǹkan tí bàbá ẹ fẹ́ nìyẹn? O ti lọ sí China lọ tọrọ owó, o ti gbé beach wa fún Chagoury, o ti gbé Calabar Coastal, o ti gbé ilé wọn lọ́wọ́. Ó ṣàfẹ́ tà wá ṣá. Bàbá ẹ fẹ́ tà wá. Kí ni bàbá ẹ fi yàtọ̀ sí slave master? Bàbá Tinubu, kí lẹ fi yàtọ̀ sí slave master tẹ fẹ́ máa tà wá? Ẹ̀ ń ta dúkìá wa, ẹ̀ ń ta nǹkan ní wa, ẹ̀ ń kó gbogbo ẹ̀ sápò. Kò bá yín lọ sí anywhere. Tẹ̀yàn kankan ò bá tí ì sọ fún yín àbí tí ò bá ti get into your skull, yẹ kí n sọ fún yín. Níjọ́ tí ẹ bá máa lọ, bí wọ́n lè fún yín lọ́pàá 7, ọ̀pá 6 náà fi ń wrap yín. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe sọ aṣọ kọ́rùn, aṣọ funfun kọ́rùn ní Mẹ́kà ń tẹ̀ ń bá lọ nìyẹn. Tó ń bá fi gold and diamond ṣe pọ́ sí yín, àwọn ọmọ 419 wọ́n á lọ sínú sàárè yín, wọ́n á gbé yín sínú ilẹ̀ iyẹ̀pẹ̀, wọ́n á jí, wọ́n á lọ ta gold àti silver tó fi ṣe. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó ti ṣẹlẹ̀ rí lóńdó. Tó ń bá fi gold, diamond àti platinum tó fi ṣe pọ́ sí yín, bàbá Tinubu, àwọn 419 niners, àwọn ọmọ scammer, àwọn sàkámàṣe, wọ́n á wọnú sàárè yín níbi tó máa gbé yín sí, wọ́n á gbé yín sọ sílẹ̀, wọ́n á gbé kó sí, wọ́n á lọ tà, wọ́n á fi benefit ilé ayé wọn. Ẹ̀ ń kó gbogbo ọ̀rọ̀ ilé ayé. Ẹ pé ohun tí Ọlọ́run sọ nínú ìwé mímọ́ ni, ó ní aṣiwèrè. Ẹ ẹ̀ tí ìyá wèrè o, bàbá Tinubu, but nǹkan tọ́lọ́run tó pè yín nìyẹn o. Ọlọ́run ní aṣiwèrè fi ilé ayé kó ọrọ̀ jọ, kò mọ ẹni tó máa jẹ́. Bàbá Tinubu, ẹ̀yin lọ́lọ́run pàrokò fún. Tó bá bá yín lára mu, ẹ gbà á. Tó bá dùn yín, ẹ fi mọ́ra. Ṣùgbọ́n tó bá wọ̀ yín ní akíẹ̀mí ọkàn, tó wọ̀ yín ní egungun ara, ẹ lọ pòwàdà, ẹ lọ ronú pìwàdà. Aṣiwèrè lọ́lọ́run pè yín, mi kọ́ ni mo pè yín bẹ́ẹ̀. Ó wà nínú Bíbélì. Ọlọ́run ní aṣiwèrè yín tẹ kólé ayé jọ, kì í ṣe yín nìkan o. Àwọn ẹmẹ̀wà yín náà wà ń bẹ̀ o. Àwọn àpábí olè yín wà ń bẹ̀ o. Àwọn Wike wèrè wà ń bẹ̀ o. Àwọn Fẹ́mi Gbàjàbíàmílà wà ń bẹ̀ o. Ìsọ̀ngbẹ́tọ̀ yín, Sanwó Okú, Sanwó Ogbó, Sanwó Olú, ó wà ń bẹ̀ o. Àwọn Wálé Ẹdùn yín wà ń bẹ̀ o. Àwọn Kàdóso tó ń bowó lọ, tó ń bu signature, tó ní kẹ́ máa lọ ra yacht, kẹ́ máa lọ ra plane, kẹ́ máa lọ ní refinery all over the world, kẹ́ máa lọ kọ́lé all over the world. Ilé tẹ́ fi tọ́mọ yín, bàbá Tinubu, ìrì ló máa wó. Aṣiwèrè yìí kọ́kọ́rọ́ jọ ni. Àwọn ọmọ Ọlọ́run lè ń safeguard ẹ̀ fún. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣèmi o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe láàní lọ yẹn, bàbá Tinubu, bẹ́ẹ̀ ṣe láwọn ọmọ Yorùbá ò ní lọ. You are the president of one Nigeria. You are a president for Nigerians and not the Yorubas. Ilẹ̀ ti gbọ́, ilẹ̀ ti gbà á. Ẹ ní bá wa délẹ̀ lérí lọ́lọ́run sọ fún yín yẹn. Wọ́n Nàìjíríà òun lẹ máa bá lọ, bàbá Tinubu. Since tó ẹgbẹ́ ẹnu yín ló ti jáde, ẹ̀yin àti Ọbásanjọ́, ẹ̀ ń pa, ẹ̀ ń dún mọ̀rúmọ̀rúmọ́ wa. Ẹ̀yin ò kí ń ṣe president of mo tẹ̀lé sọ ti Ọbásanjọ́, ọmọ policeman Oyejekwe, Ìgbò ni bàbá ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ pera yín ní Tinubu, tẹ́lọ́mọ Yorùbá ni yín.
Ẹ ń pàrokò fún wa pé ẹ̀yin ò kí ń ṣe president Yorùbá, president Nàìjíríà ni. Nàìjíríà náà ló ti ń fọmọ yín lórí. Bàbá Tinubu, ẹ jẹ́ lórí Nàìjíríà, ẹ lè gbáwòdì, àwòdì yín ò lè pẹ́ díẹ̀. Kò túbà kò túṣẹ́. Bí iná ṣe ń jó wọn ní Zamfara, tó ń jó wọn ní Borno, ní Fúlàní náà ń pa wá nílẹ̀ Yorùbá. Ìlú wo lẹ wá administrate? Èèyàn administrate pocket yín. Gbogbo ń tẹ kó dání, bàbá Tinubu, ẹ wojú mi dáadáa, ẹ máa dá a lẹ́ni. Mo láwọn ẹbí tó ń lówó, tó ń lọ́lá, kò sí kankan nínú wọn tá a sin pẹ̀lú ₦1. Àwọn òbí mi, wọ́n nílé, wọ́n lówó. Granny mi ó ní more than 30 houses lẹ́kọ̀ọ́, kò sí kankan tá a sin pẹ̀lú wọn. Wọ́n lọ bọ́n ṣe wá ní ayẹyẹ la ṣe fún wọn. Àdúrà tí mo ń gbà ní pé tẹ bá kú pàápàá, kéèyàn márùn kan ké fún yín lójú ayé ń sìn. Wọ́n sọ pé àwọn nífẹ̀ẹ́ yín. Níjọ́ tẹ bá lọ, èmi mo sọ bẹ́ẹ̀, wọ́n máa fún yín lépè lọ́nà ọ̀run torí pé ẹ ti balẹ̀ ayé jẹ́, ẹ ti balẹ̀ ayé jẹ́. Bàbá Tinubu, èpè èpè làwọn ọmọ Fúlàní lè máa ṣe ránkàdéédé ránkàdéédé ránkàdéédé. Àkútù má kú yín lọ́nà ọ̀run làwọn Yorùbá máa sọ fún yín. A máa sọ pé good riddance to bad rubbish, good riddance to jaga bandit, jaga nonsense, jaga madness, jaga stupid. Bá ṣe máa sọ nìyẹn níjọ́ tí ọlọ́jọ́ bá dé sí yín. Ọlọ́jọ́ yẹn lè má dé lógún ọdún lẹ́nìí, ṣùgbọ́n níjọ́ tó bá dé, orin tá máa kọ fún yín nìyẹn. A máa sọ fún yín pé wọ́n ti gbé lọ sí bòde, wọ́n ti gbé lọ sí bòde. Alágbára tó ń dà wá láàmú, wọ́n ti gbé lọ sí bòde. Ẹ bá wa gbé lọ sí bòde, ẹ bá wa gbé lọ sí bòde. Jagaban tó ní wá lára, ẹ gbé lọ sí bòde. Ohun tá a máa kọ fún yín nìyẹn, bàbá Tinubu. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kọ́ fún yín sìn títí tó lọ́jọ́ máa fi dé bá yín. Ìkànnì yín, gbogbo ń tẹ wà máyà tẹ rò pé nǹkan tó ń pè ní ayé nìyẹn, irọ́ lè pa. Bàbá Tinubu, I can tell you the honest truth, mi ní $1,000 nínú àpò mi. Tẹ̀gbọ́n tí mo fún yín, kò sí $1,000 níbẹ̀, àfi tí n bá fẹ́ purọ́ fún yín. Gbowó tí Amẹ́ríkà ń fún mi, bó ṣe ń wọlé ni mò ń pín. Máa pín fún nílé, máa pín fún ní insurance, máa pín fún àwọn tí wọ́n fẹ́ pín fún, máa ro oúnjẹ fáwọn èèyàn tó jọ tó kù díẹ̀ káàtó. Tínú mi dẹ̀ ń dùn, tọ́nà dẹ̀ ń sọ fún mi pé nǹkan tí mo fẹ́ kó máa ṣe nìyẹn, ohun tí mo fi dẹ́mi ẹ̀ sí nìyẹn, tí mi ṣẹ̀mí ẹ̀ légbodò. Àbí bàbá Tinubu, ẹ̀ gbọ́ pé 24 years ago ni mo ti ní cancer, ṣùgbọ́n mo ṣì wà láàyè, mo wà láàyè. Ọlọ́run mú mi dúró, ó fún mi lọ́gbọ́n, ó fún mi ní làákàyè, ó fún mi kí n láàánú àwọn èèyàn. Mi ní 1,000 nínú àpò, ṣùgbọ́n gbogbo ohun tí mo fẹ́ òun lọ́lọ́run ṣe fún mi. Bàbá Tinubu, owó yín kọ́ ló máa mú dùnú wá, pàápàá owó tẹ ní tẹ́ fi ṣàánú àwọn ọmọ ìyá yín. Àwa lọ́mọ ìyá yín, àwọn ọmọ Yorùbá. Tẹ́ bá jẹ́ Yorùbá o, àwa la lè miss yín níjọ́ tẹ́ bá lọ. Fúlàní ò ní miss yín. Tọrọ tún mọ̀ pé àwọn máa tún rí àwọn dumb ass kan táwọn máa tún fẹ́ gbé síbẹ̀ tó máa ṣe bidding wọn. Bàbá Ọbásanjọ́ ti ṣe bidding wọn, ti gbé lẹ̀. Wọn ò rí Ebele Goodluck rò, wọ́n ti fa kó ń bẹ̀, wọ́n jẹ́ kẹ́yìn débẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Tẹ́ bá lọ, ṣé bá Bíọ́lá lọ, tó bá wọn ṣe, tó bá wọn mu, tó fún wọn lówó, tó yẹ wọn sí, ẹ wo bọ́n ṣe pa wọ́n pa tó ẹ. Ẹ má rò pé wọn lè ṣe bẹ́ẹ̀ fún yín o. Wọn ò ná ní anybody. Ẹni àmọ̀rí ò bá kú ní Fúlàní, àmọ̀rí gan fún ààrẹ ò bá kú. Tẹ́ bá rò pé wọ́n nífẹ̀ẹ́ yín, ẹ díjú, kì í ṣe bí ẹni pẹ́ kú. At least fún bí ijọ́ 2 kan tó Kẹ́ tó wá jí padà, kán sọ pé ẹ rí sọ sí, ẹ resurrect, ẹ díjú fún bíjọ́ 2, kẹ́ gbọ́ nǹkan tí àwọn Fúlàní máa sọ, àwọn emir yín tẹ̀ ń lọ kówó fún, tẹ̀ ń lọ dọ̀bálẹ̀ fún, àwọn dàńtàtà yín tẹ̀ ń lọ kúnlẹ̀ lé lórí, àwọn dàgógò, àwọn dóbó, àwọn ango Abdullahi yín, àwọn ìdímì yín tẹ́ ń lọ ṣe second class citizen, third class citizen fún. Ẹ díjú ijọ́ 2, just ijọ́ 2, 48 hours, tó gbé yín síbì kan, káwọn kọ́ yẹ pé àwọn ọmọ yín nìkan ló wà níbẹ̀, kọ́ máa ti jẹ́ kéèyàn kan wá wò yín, kó sọ pé ẹ ti kú, káwọn ọmọ yín máa lọ gba news wá fún yín. Ẹ mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ yín. Wọ́n ní ẹ díjú kẹ́ ṣe bí ẹni tó kú, kẹwẹ́ ẹni tó fẹ́ràn yín. Ẹ try ẹ, bàbá Tinubu, bí ojú yín á là, ọpọlọ yín á sọjí ipe àwọn Fúlàní tẹ̀ ń gbé sẹ́yìn yìí, àwọn gangan lọ̀tá yín. Wọ́n dẹ̀ fẹ́ finish yín ni, finish you to nothing. Tán bá ráyè break yín into pieces, they will break you into smithereens. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ ṣe bí ẹni tó kú fúnjọ́ 2, kẹwàá ní kó máa lọ mú ròyìn wá fún yín. Ẹgbọ́n tó máa sọ ń pa yín. Ṣèyí Tinubu, ọ̀rọ̀ yìí ìwọ ni mo fẹ́ fi sọ fún bí o ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé ẹ̀ ni. Maybe you are 46, 47. After all, bàbá ẹ̀ ti lọ, ó ń lọ pé 90, o ò tí ì jẹ nǹkan kan bọ̀. Jẹ́ kí Ọlọ́run lọ ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣèyí Tinubu, lọ ní ìbẹ̀rù Ọlọ́run, wọlé kó lọ bá Ọlọ́run sọ̀rọ̀, kó tó ẹ sọ́nà, kó má ṣìnà. Bàbá ẹ̀ ti ṣìnà, ọmọ ni o, ṣùgbọ́n ọmọ máa ń tàn nígbà míì. Tó bá jẹ́ ọmọ tó fẹ́ ní làákàyè, tó fẹ́ níròrí, you can turn around and your life will be better. Ọlọ́run lè gba owó ẹ̀gàn ṣe nǹkan ribiribi, but not in Nigeria, fún àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n tó bá sọ pé ẹsẹ̀ bàbá, pé òwú tí bàbá ẹ̀ gbọ̀n lẹ̀, òun náà nìwọ̀n náà tó fẹ́ join ipò tó fẹ́ fi ránṣọ tí ẹ máa bá ẹni o. Ṣèyí Tinubu, as ìyá, I'm a grandmother. Tó bá ju ọmọ mi lọ bí àwọn àgbọ̀dún 6 pọ̀, mo lè bí ẹ lọ́mọ tí má tètè bímọ. Sọ pé bàbá ẹ tètè bímọ, wọn láwọn 72, ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ 61. So ọdún àtọdún 10 ni bàbá ẹ ti ń bímọ. At 28 years lèmi ti ń bímọ. So tí n bá bímọ at 15, Ṣèyí, màá lọ́mọ 53 years old. Tí n bá bímọ at 15, first born mi á jẹ́ 53, but mi ì bímọ at 53, mi ì bímọ at 15. 28 ni mo bímọ, and now my son is 40. But tí n bá bímọ bí bàbá ẹ ṣe tètè bímọ, èmi náà lọ́mọ 50 something. Sọ Ṣèyí, yẹ kí Ọlọ́run jẹ́ olóòótọ́ fún ẹ. Lọ wá rìrì Ọlọ́run kí wọ́n gan lè rí àánú Ọlọ́run. Yes, bàbá ẹ lówó, kówó fún ẹ, owó tẹ́ ẹ ṣiṣẹ́ fún, tẹ́ ń jagbà, tẹ́ ń jigbé, tẹ́ ń yíwèé, tẹ́ ń fipá gbà. Ẹnu mi gbà. Bàbá ẹ ṣe governor ọdún 8, two third Èkó àkó bàbá ẹ ló wà bọ́, kó ṣe nǹkan kan, torí gbogbo nǹkan téèyàn bá kó tí ò máa ń ṣe téèyàn, gbogbo ẹ̀ ló máa dálẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbà. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ sí Abíọ́lá? Abíọ́lá ò tiẹ̀ jí tiẹ̀, ó gba contract. Níbo ni gbogbo billions Abíọ́lá wà? It's gone. Bí ti bàbá ẹ̀ ṣe máa lọ náà nìyẹn. Bọ́lọ́run ṣe máa gbọ́n gbogbo ẹ̀ dànù nìyẹn, nítorí Ọlọ́run ti pààrọ̀ fún bàbá ẹ̀ pé aṣiwèrè tó filé ayé kó ọrọ̀ jọ kò mẹ́ni tó máa jẹ́. Níbi tábíọ́lá bá wà lénìí, a máa wonder ní pé, ah, pẹ̀lú gbogbo nǹkan tí mo fi sílẹ̀ fáwọn ọmọ mi, ṣé wọ́n ń jẹ́ ṣá? Jẹ́ kí Ọlọ́run kó jẹ́ olóòótọ́ fún ẹ, Ṣèyí Tinubu, kó má ṣe ṣe àṣedànù. Má tẹpasẹ̀ bàbá ẹ o. Àwọn ọmọ mi máa ń fi ayé bàbá wọn pìtàn pé, "Ah, I want to be like my father," torí pé bàbá wọn ṣe nǹkan tó dáa ni. Tó bá gbé ìgbésẹ̀ Jagaban, Bọ́lá Ahmed Tinubu, ìparun ni. Ṣùgbọ́n advice àti ìyá àṣàbíyamọ tí mo lè fún ẹ nìyẹn: má tẹ̀lé ìgbésẹ̀ bàbá ẹ̀ Ṣèyí Tinubu tó o bá fẹ́ rí ìparun lọ́jọ́ iwájú. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ tún dìde o. Ẹ má lọ́rọ̀ mi lẹ́nu yìí, ó kẹ̀mẹ̀mẹ̀, ó ní láti kẹ̀mẹ̀mẹ̀, nítorí níbi tí má ti rí ohun tí ò dáa mo láti sọ. Èyí tí Ṣèyí Tinubu ṣe kò rórí sí, torí ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá tó lè ná 100 million, 50 million fún kó tó kówó lọ fún àwọn panipani, àwọn adaràn. Ẹ má rò pé omi yẹn lásán, omi lásán ni o. Ìdájọ́ Ọlọ́run ti ń dé bá gbogbo àwọn tó ń fi ìyà jẹ ọmọ Yorùbá. Ìdájọ́ Ọlọ́run, èmi ẹnu mi gbà. There is a time the onslaught, the fury, the anger of the Lord will descend on the wicked. When God will say there will be an end to the wickedness of the wicked. Ọlọ́run mẹ́yẹ bọ̀ lápò ni. Ọlọ́run pàrokò fún wa ní o. Ṣebí náà la ṣì rí yẹn táwọn èèyàn tẹ̀sí lè wọnú omi kan gbà jáde tí iná bá sọ̀kalẹ̀. Ṣé ẹ gbọ́ pé Ọlọ́run ló ń pè ní alágbádá iná? Tọ́lọ́run bá sọ iná kalẹ̀ sí orí àwọn ọ̀tá tó ní àwọn ọmọ Yorùbá àní lọ, ó máa kẹ̀mẹ̀mẹ̀, ó máa lákìtì, ó máa lékèǹkà, ó máa lẹ́tìkẹ́. Ẹ̀yin ẹ tí rí iná Ọlọ́run rí abẹ́ ti rí rí? Èmi mọ nǹkan tí iná Ọlọ́run lè ṣe, torí mo kànú Bíbélì bí Ọlọ́run ṣe jó Sodom and Gomorrah, ó jó wúrúwúrú bíi gúgúrú. Èyí tó bá ráyè nù yẹn, lọ sí Israeli, kẹ lọ bèrè ibi tí Sodom and Gomorrah wà mẹ́. Nothing, kò sí nǹkan kan tó gbìn bẹ́ẹ̀, kò sílé, kò sẹ́niyàn. Gbogbo àwọn tó ní ká má lọ, bọ́lọ́run ṣe máa ṣayé wọn nìyẹn, á jó wọn bíi gúgúrú ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀, àṣẹ dẹ̀ ti gùn pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò tún yí padà. Àmì àṣẹ. Ẹ̀yin èèyàn mi, mo tún ní kí yọjú sí yín lẹ́ni láàárọ̀ yìí ni. Mo ṣẹ̀ṣẹ̀ jí ni, mo ṣẹ̀ṣẹ̀ jí, eyín nìkan ni mo fọ̀. Mo wá fẹ́ lọ jẹ breakfast kí n tó jókòó sí nǹkan tọ́lọ́run fẹ́ kí n ṣe. Ẹ máa gbádùn, èèyàn ọmọ Yorùbá, ẹ máa kọrin yìí sí Olúwa, ẹ máa kọrin ògo. A máa lọ́lé wa. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Àní sí pẹ̀lú yẹ, àní ṣubú dànù. Ọmọ ológo ni wá, ọmọ ẹlẹ́yẹ ni wá, ọmọ aládé ni wá. Ibi tó bá dẹ̀ pẹ̀lú lórí wọn kì í fi tẹ̀lẹ̀. Fúlàní ò ní forí wa kó fi ṣe stool ìrọ̀nà pa. Àmàdélẹ̀ tí Israẹli bá lè jáde kúrò ní abẹ́ Egypt pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú agbára àjínde, by the power in the resurrection of Jesus. Ẹ jẹ́ màlẹ́ ni o, ẹ jẹ́ lóníṣẹ̀ǹbáyé ni o, ẹ jẹ́ Kírísítẹ́nì ni, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa ọmọ Yorùbá ń lọ. Àjọ lédùn kó nílé wa má relé. Èmi tí mo wà l'Amẹ́ríkà gan máa wálé, máa wálé, máa bí alẹ́ ni yìí tá à ń sọ yìí gan, bí alẹ́ ni màá ti ṣe 70th birthday mi, kí wọ́n á jó, kí wọ́n á fà. Màá dẹ̀ fẹ́ rí yín, bàbá Tinubu. Mo mọ̀ pé ẹni fẹ́ gbà mí lálejò, but màá fẹ́ wá kí wọ́n rí yín o. Ọmọ tó ń bá yín sọ òtítọ́ ọ̀rọ̀ nìyí o. Ọmọ mi, ọmọ ìbísọ̀mí, ọmọ Jariat, ọmọ Ibrahim Adéyẹmí Àkànní Dísù, èmi rè, èmi lẹ́ ń rí yìí. Mo fẹ́ wá rí yín eye to eye. Ṣẹ́wọ̀n ẹ tó bí mi lọ́mọ, ẹ tó bí mi lọ́mọ díẹ̀ ni mo fi ju Fọláṣadé yín lọ. So ẹ tó bí mi lọ́mọ, kí wá rí, ká wá sọ̀rọ̀ ọmọ àti bàbá. Tá a bá sì délé, tá a bá sì fi wá lọ́rùn lẹ̀ ká lọ sílẹ̀ lérí, màá fẹ́ kí wá rí yín ká tó gba ilẹ̀ lérí yẹn. It will be a nice meeting, èmi àti yín. Àwọn ẹ̀mẹ̀yẹn wa yín lè wá bẹ́ẹ̀ kán rí bí ṣe ń bá yín sọ̀rọ̀, because tèmi bá rí ẹni tínú mi dùn láti bá sọ̀rọ̀, ara mi máa ń yá gágágá. Màá fẹ́ bá yín sọ̀rọ̀, bàbá Tinubu, kí n wò yín eye to eye. Ẹ bọra Bourdillon, ọmọ alákẹ́sì ló ń pè mí náà, ọmọ àtàbà Àtàbàtúbú ọlọ́rọ̀, ọmọ erin ní jogún ọlá. Wọ́n ṣe ń kì wá lé wa ni.
Màá fẹ́ rí yín, Lion of Bourdillon. Ọmọ erin lèmi náà, ọmọ ajógbèrú má jógbẹ̀kọ. Bó ṣe ń kí wá lé wa nìyẹn. So màá fẹ́ kí n rí yín, bàbá Tinubu. It will be nice for me to kí anything tó ṣẹlẹ̀ sẹ́mi ni àbẹ́yìn ni, I would like to speak to you face to face. Mo fẹ́ rí yín in true colour. Ọlọ́run àgbà fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, èyí tọ́lọ́run tún fún mi láàárọ̀ yìí, orí bẹ́ẹ̀dì ni mo ti dìde tí mo ní mo fẹ́ sọ̀rọ̀ fún, mo fẹ́ bá Ṣèyí Tinubu sọ̀rọ̀ pé kó lọ rorí, kó lọ sùn kàkà, kó jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run, ìpáyà Ọlọ́run kó sọ̀kalẹ̀ sórí ẹ̀mí ẹ̀, kó lè mọ tó máa ṣe. Mi ní kó má ṣàánú o, but 500 million tó lọ fún wọn ní Maiduguri yẹn is a misplaced generosity. Bẹ́ẹ̀ ni mo sọ, nítorí pé ẹni tí ò tọ́ ilé ẹ̀ àtẹ̀bí ẹ̀ is worse than an infidel. Báwọn màlẹ́ ṣe máa ń sọ nìyẹn. Báwa Christian, we are infidel. Yìí tí ń ṣe yìí ṣe yẹn is worse than an infidel, nítorí ìyà wà lẹ́kọ̀ọ́, ó wà ní Ọ̀ṣun, ó wà lọ́ndọ̀, ó wà lẹ́kìtì, iná ń jó ń bẹ̀, wọ́n ń pa wá ń bẹ̀. Ó yẹ kó ti ṣe nǹkan kan, bọ̀tọ̀dọ̀ Fúlàní ló fẹ́ náwó sí. Kò ṣe nǹkan tó tọ́ sí ọmọlúwàbí. Tó bá jẹ́ ó ní ethos ọmọlúwàbí, ọmọlúwàbí a máa ń ṣàánú èèyàn ni. Èyí tí Ṣèyí ṣe yẹn, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin tẹ́ báwọn, ẹ bá mi fi ṣọwọ́ sí kó gbọ́ ohun tí mo tún sọ lẹ́nìí. Èmi náà ní ti yín o, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, ìbátan yín, ara yín. Bí ṣe máa ń sọ, àní ṣubú dànù, àní nàgà kọ́lọ́run tó mú lé wa lọ́wọ́. Màá tún máa rí yín bá. Èmi náà ni Dr. Ọmọ́wùnmí Lawal. Ó dìgbà kan náà. Bye bye.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo kí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá mi, mo kí gbogbo ẹ̀yin tí ẹ fi ara balẹ̀ tẹ́ bá mi gbọ́ ògidì ọ̀rọ̀ tó jáde látẹnu ọmọ kan. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe awareness yìí. Ṣe lásìkò tá a wà yìí, tá a bá ti gbọ́ gbẹgbẹgbẹ, jẹ́ ká jọ gbé. Tí gbogbo wa bá jọ tọ̀ sí ojú kan náà, á wó ṣùkùṣùkù. Tí gbogbo wa pátápátá, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, tí a bá jọ tọ̀ sí ojú kan náà, ó máa hó dáadáa, á lè fún wa ní ohun tá a fẹ́. Ṣùgbọ́n tá a bá ń tọ́ kélekèle, kò lè hó débi tó máa fún wa ní ohun tá a fẹ́, kò lè so èso rere, kò lè mú ohun tó dá jáde fún wa. Nítorí ìdí èyí, ẹ túbọ̀ bá mi pín ètò yìí, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé, ẹ jẹ́ kó délé kó dóko. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, àtẹ̀yin àgbà, àtẹ̀yin sisí, àtẹ̀yin sàwáwù mi, ikú òkùnkùn nípa wa, agara ò ní dá wa. Gbogbo ẹ̀yin màmá bàbá tẹ̀ ń jà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí ẹ wò wípé mélòó ló kù tẹ́ fẹ́ lò láyé, tẹ́ dúró nídúró pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ilẹ̀ ò ní gbé yín mì lójijì, àní wá gbogbo yín tì, agara ò ní dá yín, àìsàn ò ní ṣe yín. Gbogbo ẹ̀yin tẹ́ tí wọ́n ń fi òógùn yín tẹ́ wò pé ọ̀nà wo lèmi náà lè gbà láti ran ìrìn àjò ògo ilẹ̀ Yorùbá lọ́wọ́, láti jẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, tẹ́yìn wọ́n á mú nínú owó òógùn yín tẹ́yìn tọwọ́ bá pò, tẹ́yìn náà nà, ilẹ̀ ò ní gbé yín mì lójijì, àní rọ́ọ̀tì yín banújẹ́, ẹ̀ ní dòkú láṣẹ Èdùmàrè. Lẹ́yìn yẹn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn product tá ń tà òun ló kàn ó, ìpolówó ọjà ni. Now, kí làwọn ohun tí mo mú wá fún yín? Ẹ̀yin náà kàn tẹ̀ wo face baby of Yorùbá nation. Ẹ wo bó ṣe fojoojúmọ́ dà bí egbin. Ẹ má wo ti kámẹ́rà tí ó gbádùn o. Before you can talk, you have to see me one on one. Kẹ́ wá wo face yẹn. Kí làṣírí ẹwà yẹn? Iléeṣẹ́ Danari Skin Care ni. Ṣẹ́rí iléeṣẹ́ Danari Skin Care, wọ́n ní face soap. Face soap mi ti wà ń bedroom báyìí, but láti bí jọ́ mélòó sẹ́yìn mo ti display ní, èèyàn ti rí. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time lẹ̀ tí rí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ sọ pé, "Lady K, face soap yín yẹn gangan ni mo fẹ́," àti face cream àti face cleanser tẹ́ ń patronize, tẹ́ ń rà á. Ní agbára Ọlọ́run, ẹwà yín ò ní bàjẹ́, ogun ò ní kó yín lẹ́wà lọ, because tí wàhálà bá ti pọ̀ lápọ̀jù, èèyàn ò ní ráyè tọ́jú body. So gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ tọ́jú skin yín, either body ni àbí face ni, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen, or kẹ́ ṣe kí ni, kẹ́ chat me up, Kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Inú mi á mọ̀ ọ̀dọ̀ àyà ara mi á máa yá gágá tó bá ti débi ìpolówó, because Ọlọ́run ò jẹ́ kí n bá wọn gbégbékúgbé, Ọlọ́run ò jẹ́ bá wọn polówó nǹkan burúkú. Kéèyàn tó lè wà lórí product kan for good 4 years, ó yẹ kẹ́ mọ̀ pé product yẹn máa wà pa ni, ó máa gbá skinny àdẹ̀ríyàn pèrè sórí ètò pé Lady K, product tẹ́ ń polówó fún wa yóò dá lẹ́yìn Lady K, ẹjọ́ á nídìí nọ́mbà ṣe rí pé ògo ni fún Ọlọ́run. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ fẹ́ tún body yín ṣe, abẹ́fẹ́ tún face yín ṣe, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Ẹ jẹ́ ká àwọn product tó ní fún yín. Wọ́n ní face soap, wọ́n ní face cream, wọ́n ní face cleanser, wọ́n ní body cream, wọ́n ní body soap, wọ́n ní dark knuckle cream, dark knuckle cream wọ́n ní, wọ́n ní face burn. Yàtọ̀ sáwọn ní àmútọ̀run wá báyìí ò ṣẹ́ ti àmútọ̀run wá. Yàtọ̀ sí yẹn, tó bá ti jẹ́ wípé face burn ní titi yín, wọ́n ní product tẹ́ máa lò sí. Àbí gbogbo ojú yín ó wá ní spot dúdú dúdú, bóyá pimples ti mú yín, gbogbo mark dúdú dúdú yẹn wá wà ń bẹ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín ni, ó máa lọ ẹ̀ ní gbùrú ẹ̀ mọ̀. Ẹ̀yin ṣọ̀rọ̀ order fún face soap wọn àti face cleanser àti face cream kẹ́ máa lò fún face yẹn. Nínú ẹ̀pẹ̀, nínú àdúrà, ẹ̀ fi kàn ránṣẹ́ sí Lady K. Tó bá dé jẹ́ body yín náà lẹ fẹ́ tún ṣe, either ẹ jẹ́yàn pupa, abẹ́ jẹ́yàn dúdú, abẹ́ jẹ́ kò dúdú kò pupa, àbí wá tún wá jẹ́ dúdú tẹ fẹ́ dòyìnbó, ẹ gbá mi láago kí n fọ̀nà hàn yín. Ẹni tó mọ̀nà ní kẹ́ tẹ̀lé. Ilé iṣẹ́ tó mọ̀, tó mọ̀ ọ́ ṣe, tó mọ̀ ọ́ pò, tó mọ̀ ọ́ produce, òun ní kẹ́ wà, which is Danari Skin Care. Ìlú UK ni wọ́n wà. Àìmọye èèyàn tó ń produce cream, àìmọye tó ń ṣe cream nílùú UK, but mo fọwọ́ ìsọ̀yà fún yín pé tẹ́ bá ra product iléeṣẹ́ Danari Skin Care, ẹ ní ever ever regret pé ra product wọn, because it's very good. That is what I've been using since 4 years, tí ó dẹ̀ sí àní-àní kankan níbẹ̀. Always glow ni. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà tún wà ní ṣẹ́yìn àwọn product wọn yẹn, kì í ṣe product ẹ̀ máa rà every month o. Even their body soap, body cream, look at it, bí ke body soap wọ́n ṣe máa ń wà nìyí. They have different different type of soap. Wọ́n ní tó jẹ́ white colour, wọ́n ní tó jẹ́ pink colour, wọ́n lóríṣiríṣi. Ó depend bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó rí. Ṣẹ́yẹ́ lè báyìí sí, wọ́n ṣe send ẹ̀ sí mi ní tuntun ni. Òun nìyí, tuntun lélẹ̀ báyìí sí, wọ́n ṣe send ẹ̀ sí mi ní. Ṣẹ́rí àríkí ọṣẹ tẹ̀ ń wò lọ́wọ́ mi, ó wá kéré jù, 3 months lẹ́ máa fi lò. Ó kéré jù. Ṣe é pé kì í ṣe nǹkan tó máa ń wọlé lórí lóṣooṣù? Ẹlòmíì ọ̀sọ̀ọ̀sẹ̀ ló ń rọṣẹ wẹ̀, ló ń rà para, ẹlòmíì oṣooṣù ló ń wó sórí body cream and body soap. Tí iléeṣẹ́ wọn ò rí bẹ́ẹ̀, ẹ rà kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ lò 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 ní àlòtúnlò 3 months ó kéré jù. Size àwọn body cream wọn ni òun nìyí. Body cream wọn, container wọn, bó ṣe máa ń rí ni. Body cream tẹ́ ń wọ iná, 3 months pé ẹ tiẹ̀ gbọ́ sára láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, 3 months ni. Bákan náà, wọ́n dẹ̀ ní oil. They have different different type of oil. Wọ́n ní àwọn oil yẹn lóríṣiríṣi. Mo fẹ́ mú oil mi wá ni o. Ẹ wo oil lóríṣiríṣi bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Face cream náà lóríṣiríṣi ni wọ́n ní. Face soap náà, ìyẹn tiẹ̀ oríṣiríṣi náà ni. Tó bá jẹ́ téèyàn dúdú lẹ bá fẹ́, tó bá dẹ̀ jẹ́ tó máa jẹ́ kí face yín kó pupa ni wọ́n ní. Òun ní face cream làwọn eléyìí tẹ̀wọ̀n. Kí ṣe pé máa lo méjèèjì pọ̀. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín rí lọ́ máa fi mọ ẹ̀tọ́ máa tà fún yín, bóyá lè àbẹ́lẹ̀. So bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, a tún wá padà sí orí dark knuckle cream náà wọ́n ní àti kúrò lórí ti ìyẹn nìyẹn. Lẹ́yìn yẹn, yìí tẹ́ bá fẹ́ ra bag, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra oríṣiríṣi nǹkan, bag àti shoe, ẹ wò ó, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ o. Unique, Unique, Unique ló ń ta àwọn nǹkan tẹ́ lè lò tó jẹ́ pé àwọn èèyàn á rí yín báyìí, wọ́n á tún máa tún yín wò pé, "Wow, look at this beautiful lady, look how beautiful she is." Iléeṣẹ́ Unique ló lè ṣe o, kò sẹ́lòmíì. Ẹ gbà bẹ́ẹ̀. Tí má sọ fún yín pé kò sẹ́lòmíì, kò sẹ́lòmíì ni mo sọ yẹn. Bákan náà tún wá ní, tẹ́ bá tún wá nídìí àwọn oògùn àgbòjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, TL Natural Herbal, àwọn náà ṣe kí ni, wọ́n ní product tó gbá ski tẹ́ lè lò tó mú yes. Ẹ̀yin tẹ́ ní dé oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, oògùn flat tummy, oògùn manpower, oògùn kí ló tún kù náà, flat tummy, gbogbo ẹ̀ lóríṣiríṣi ṣá. Àgbo tó wà pa tí mo fọwọ́ ìsọ̀yà fún yín wípé tẹ́ bá rà, àdúrà lẹ́ẹ̀mọ̀ ṣe ránṣẹ́ sí Lady K. Mo ní wọ́n bí, but mi ìfẹ́ advert yìí, mi ìfẹ́ kó gùn jù. I have different different types. Ìtẹ̀mí náà ń lò ní o. Gbogbo tẹ́ ń wò lọ́wọ́ mi tí mo gbé sí báàgì yìí, Is for use níbí o. Ìtẹ̀mí náà ń lò, tára ń lò díẹ̀ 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 ni, kò gba girigiri, kò ṣeé má ní. Òun ni ìtẹ̀ máa soak, òun lélẹ̀, ẹ máa soak ẹ ní. Ẹ lè fọtí soak, ẹ lè fomi soak ẹ. Irú eléyìí sí, mo ti bùnú ẹ, mo ti soak ẹ pẹ̀lú omi. À ń gbẹlura, kìdẹ́ ṣojoojúmọ́. Bákan náà dẹ̀ tún wà, tó bá yẹ pé tó máa jẹ́ kẹ́ purge, tẹ́ máa ya gbogbo ìpín yẹn báyìí, tẹ́ rí pé yes, yẹ̀dí yẹn ti wọ̀ yín body gidi, ẹ̀yin ṣàrà lọ fún àgúnmu wọn. Àgúnmu yẹn lélẹ̀, mo ní yẹn náà táwa náà ń lò. Òun ní èyí tá à ń lò tẹ́lẹ̀ nìyí. Mi ò jẹ́ kó tán, mo tún ti ní kó bá mi send mi, wọ́n tún ti send ẹ̀. Ó ṣiṣẹ́ gan. Ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ trust me. Ṣáà gbogbo nǹkan ọmọkùnrin yín tí ò lè ṣe dáadáa yẹn, tí ẹ bá gbé lura, wàhálà, nǹkan ọmọkùnrin yín máa dìde padà. Ẹ máa ṣe tó máa yà yín lẹ́nu pé, "What? Ṣé pé jẹ̀dí ló pa mí lóko?" Ọlọ́run gbọ́, ẹ máa perform dáadáa. Tó bá dẹ̀ jẹ́ pé ti diabetes náà ni, wọ́n ní lóríṣiríṣi. Tó bá dẹ̀ jẹ́ wípé ti flat tummy náà ni, bóyá ikùn titi yín ló ti tóbi jù ní ò jẹ́ kẹ́ lè ta tẹ̀kànlẹ̀, ẹ pè mí kí fún yín phone number wọn. Wọ́n ní wọn lóríṣiríṣi tó wà pa, tó mú yes yes gidi. Bákan náà dẹ̀ tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual, bẹ̀rẹ̀ látòrí lọ́fíńdà, anything spiritual, please contact me. Bákan náà lórí WhatsApp, ẹ pè mí lórí WhatsApp. Either ẹ kàn ní the Victory soap, Victory oil, àbí Victory pef, àbí mercy oil, mercy soap, money soap, anything téèyàn ọ̀nà èèyàn máa ráàánú gbà, tọ́nà èèyàn máa ṣí, ẹ pè mí kí n put yín through bẹ́ẹ̀ ṣe máa get ẹ. Any country tẹ́ bá wà, ó máa tẹ̀ yín lọ́wọ́. So mi ò ní wá yín tì. Ẹ ṣeun gan. Ní agbára Ọlọ́run, a tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ẹ̀yin náà tún bá mi polówó fún gbogbo àwọn tẹ́ bá mọ̀. Ire lójú owó ń rí, ire lójú gbogbo wa máa rí láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo dúpẹ́.